Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Oṣù ayọ̀, happy new month. Akínkàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé, ìyẹn ní oṣù August, oṣù kẹjọ ọdún 2021. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Oṣù yìí á jẹ́ oṣù ayọ̀ fún gbogbo wa láṣẹ Elédùmarè.
Babátúndé Àkàndé lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé níkànnì Kaftan TV. Oṣù yìí, oṣù àlékún rẹ̀ ló máa jẹ́ fún gbogbo wa.
Ọláyínká Àfọlábí lórúkọ tèmi. Mú kí yín káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV. A káàbọ̀ sínú oṣù tuntun, oṣù dùnnú, oṣù gbéga ló máa jẹ́ fún gbogbo wa lágbára Elédùmarè.
Àṣẹ Elédùmarè. Ẹ bẹ́ẹ̀ ni, nítorí pé ẹni tó bá ti ń béèrè báyìí, òun náà ló máa rí gbà, gẹ́gẹ́ bí ìwé Matthew 7:7, ó ní ask, béèrè, ìwọ yóò sì rí, kankun, a ó ṣí fún ọ, wá kiri, ìwọ yóò sì rí. Ẹ bí tá a ti ń wá káàkiri náà láti dé iléèwé yunifásitì ti ìpínlẹ̀ Èkó, ìyẹn UNILAG, tìjọba àpapọ̀, ìyẹn UNILAG. Ẹ bí tá a ti ń gbà rẹ̀ pé let there be light, UNILAG ní pé àwọn àjọ iléeṣẹ́ NEPA wọ́n ti sọ wọ́n sínú òkùnkùn bérémù bérémù nítorí kíni?
Bẹ́ẹ̀ni, nítorí owó rọ̀bìrọ̀bì tí wọ́n jẹ àjọ mọ̀nàmọ́ná tó tó mílíọ̀nù ní 200 náírà. Wọ́n ní àgbà tí yẹn tó wá jẹ́ aláṣẹ iléèwé yìí, ó ní pé ìgbà táwọn jẹ́wọ́, táwọn ti bẹ̀rẹ̀ sí máa jẹ́wọ́, páwọn sanwó di June.
June ọdún
ọdún yìí làwọn Bẹ́ẹ̀ ni làwọn sanwó di.
oṣù kẹfà ọdún yìí.
Tá a wá rí, kì í ṣe àkọ́kọ́ ní láwọn iléeṣẹ́ tó jẹ́ iléeṣẹ́ ìjọba. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ ni, kì í ṣe àwọn nìkan. Even àwọn ministry tó jẹ́ pé ọbẹ̀ ìjọba àpapọ̀ náà wà, tó jẹ́ pé owó rọ̀bìrọ̀bì tó máa ń jẹ NEPA, tó jẹ́ pé bí àpẹẹrẹ níbi àwọn tó jẹ́ federal secretariat, tó jẹ́ pé wọn ẹ̀ ní bá nọ́mbẹ̀ táwọn pé kí ló ṣẹlẹ̀, wọ́n lọ jẹ́wọ́, wọ́n sì ti gé náà wọn.
Mo rí ilé kan, NEPA office ló wà lókè, wọ́n já iná ilé yẹn.
Ẹ kò yẹ kó jẹ́ nǹkan tó jẹ wá lójú, kò yẹ kó jọ wá lójú púpọ̀, nítorí pé ẹ gẹ́gẹ́ bí iléeṣẹ́ NEPA yìí tó wà ní Ìjàyè, tí bá gba, kò sígbà tí mo gbàbẹ̀ kọjá lóòrèkóòrè nígbà kan rí, jẹnẹrétọ̀ wọn máa ń ké làlàlà ni. Nígbà tí iléeṣẹ́ mọ̀nàmọ́ná lo jẹnẹrétọ̀, ká máa wí ta wà tó jẹ́ pé àṣìṣe iléeṣẹ́ mọ̀nàmọ́ná. Ẹ gẹ́gẹ́ bí nǹkan tó tẹnu agbẹnusọ iléèwé náà jáde, ìyẹn arábìnrin wa tó jẹ́ Nọyé Ògúnòmà, ó ní pé àwọn ń sanwó ní òrèkóòrè, ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá di nǹkan tó yẹ kó ti gara fáwọn, pàápàá jùlọ nígbà tí wọ́n tó ti gbé owó iná sókè sí. Ìdílé eléyìí tó fi di pé kò yẹ, àwọn ò lérò pé ó yẹ kí wọ́n wá já iná àwọn, torí àwọn ò kí ń tata, àwọn ò kí ń tepo, àwọn ò ń tòróró fún kì í ṣe iléèwé tí ó ń gba owó rọ̀bùrọ̀bù, kì í ṣe iléeṣẹ́ iléèwé aládàáni, tìjọba àpapọ̀ ní pé ó yẹ kí àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná kan bójú àánú wo àwọn. Yàtọ̀ sí yẹn, àga ilé àgbà náà, ìyẹn Professor Olúwatóyìn Ògúndípẹ̀, ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ó jẹ́rìí gbé pé ọ̀rọ̀ owó yìí ó dà pé kò wá jẹ́ káwọn ní nǹkan kan míì táwọn ń ṣe lórí ọ̀rọ̀ owó ná, bówó bá ṣe ń wọlé báyìí kíá àwọn ti tá bá dé wọn láwọn ò ṣe business. Ṣùgbọ́n mo pé àwọn iléèwé UNILAG náà ni mo ṣe postgraduate mi níbẹ̀. Wọ́n ní business center, wọ́n ní water, kò sí nǹkan tí wọ́n ní business, gbogbo nǹkan ló wà ní UNILAG. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, ẹ jẹ́ kí àwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná kan bójú àrùn wò wọ́n tòótọ́, ṣùgbọ́n ìtànjẹ kan san wọ́n wá lè bá wọn Náà ń lò báyìí.
torí jẹnẹrétọ̀ náà ń lò báyìí. Báyìí lọ́wọ́lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ kí táwọn ọmọléèwé bá padà síléèwé ń sìn, torí ńgbà tọ́rọ̀ COVID-19 tí wọ́n ti rí kan lára ọmọléèwé tó ní náà ti ní gbogbo wọn padà sílé, tó bá tún padà, báwo náà ti fẹ́ máa ṣe ètò gbẹ̀kọ́ ní abẹ́ ẹ̀ kò síná kò sómi? Ọlọ́run kí ká tún rí àjàkálẹ̀ àrùn. Ọlọ́run bá kásẹ̀ tí COVID-19 tó wà ńlẹ̀ kúrò pátápátá. Tó tún dà bẹ́ẹ̀ náà ni ti ọ̀rọ̀ tó yẹ láti Presidential Steering Committee lórí ọ̀rọ̀ variant Delta variant COVID-19 tó wà níta. Wọ́n ní àwọn máa lónìí ọjọ́ Ajé.
Bẹ́ẹ̀ni, wọ́n ní 4.8 million ní vaccine ní orílẹ̀-èdè Nàìjíríà máa gbà láti orílẹ̀-èdè Amẹ́ríkà.
Vaccine ló máa dé sí
Bẹ́ẹ̀ni, eléyìí jẹ́ kó yé wa pé ara ìtẹ̀síwájú kan náà tún ni yóò tún mú àdínkù, torí lọ́wọ́lọ́wọ́ ní bí ọ̀sẹ̀ tó lọ ṣe pé àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ àwọn àgùnbánirọ̀ tán ní pé wọ́n rí iye àwọn kan tó yẹ pé wọ́n ní
Tó ti rí, tó ti lùgbà díẹ̀.
Tó láti sọ pé torí ẹ̀ náà la jẹ́ pé wọ́n máa wá àti dẹ́kun àjàkálẹ̀ yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà.
Àti pé bó ṣe dé yẹn, ká rọ àwọn èèyàn wípé kí wọ́n lọ gbà, kí n ṣe pé kọ́kọ́ gbé sílẹ̀ lásán, káwọn èèyàn jáde lọ kí wọ́n lọ gbà, torí pé a kàn sọ pé irọ́ irọ́ ni kinní yẹn, òótọ́ ni, ẹni tó kàn
òun ló mọ̀. Ẹ wọ́n gba kínní ẹ̀ tẹ̀ ń gbà náà tó yẹ pé wọ́n gbà ni. Ẹ mo gba stage one, mo gba stage two, èmi lè jẹ́rìí sí yẹn, mo gbà, kò sí nǹkan tó ṣe mí, kò fi nǹkan kan ṣe mí, mo gbà á. Ẹ àwọn tó dẹ̀ láwọn ò gbà náà, tó túmọ̀ sí pé yẹ́ bá gbàgbé, 4 million ni wọ́n kọ́kọ́ gbé wá fún wa tẹ́lẹ̀, gbogbo ẹ̀ náà ti gbà tán. Bó tẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà a lé ní 200 million people, àwọn 4 million ń gbà á. Ẹ wọ́n tún ti wá gbé 4.8 tó tún pọ̀ ju tàkọ́kọ́ lọ. Ẹ jẹ́ ká gbìyànjú láti lọ gbà á, nítorí pé ara wa náà ni wọ́n ń pe àkíyèsí wa sí. Ohun tó tiẹ̀ wá tún dàbí ọ̀rọ̀ tó dàbí pé yẹ ká ṣe àkíyèsí ni pé wọ́n ní gbogbo àtà bá ti gbà á náà, ká má ti torí pé a ti gbà á, àwa ní ṣe ànígbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Wọ́n ní ká tún tẹ̀síwájú láti máa ṣe kíni, ká máa fọwọ́ wa, ká máa bo ẹnu wa, ká máa yà, ká má ṣe kọlù kọgbà ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde láti secretary Presidential Steering Committee yẹn, Boss Mustapha, ó sọ nǹkan kan jáde, ó ní pé gbogbo bóyá kínní tó ti ń jáde tó ń fẹ̀ sí i, ó kí àwọn olóṣèlú nílọ̀ pé bóyá torí political rally tó ń bá káàkiri, ó tún jẹ́ kó máa tàn kiri sí i. Ó tún kí àwọn àjọ INEC náà nílọ̀ pé kán gbìyànjú láti rí i pé àwọn pẹ̀tù àwọn ò jẹ́ káwọn èrò ṣe ìkọlùkọgbà. Eléyìí nìkan ni wọ́n sọ, àwọn ilé ìjọsìn kan ṣì wà tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n sọ ẹ̀wọ̀n tẹ̀lé. Èmi ò wá mọ ibi tí wọ́n ti rí kà nínú ìwé Bíbélì pé bóyá wọ́n rí kà nínú Bíbélì tó ń gbé kiri. Christian lèmi, mo fi lè sọ. Wọ́n ní pé àwọn ká gbọ́rọ̀ sí àwọn adarí wa, àwọn aláṣẹ wa lẹ́nu, ká gbọ́. Mi mọ̀ bóyá wà nù Kùránì, bóyá kó wà nù Kùránì náà bákan náà yí pé ká máa bọ̀wọ̀, ká gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Nígbà tó ń sọ yìí, àwọn ilé ìjọsìn ọ̀pọ̀lọpọ̀ ṣé dàbí pé àwọn gan ni Jésù, àwọn gan ni Ọlọ́run, pé àwọn gan náà ń dáhùn àdúrà, Ọlọ́run kọ́ ló ń dáhùn àdúrà mọ́, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe ń hùwà lórí ọ̀rọ̀ kínní kínní bó ṣe ń tàn kálẹ̀ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà sí 173,908 ló ti wà ńlẹ̀. Ẹ wọ́n ní pé àwọn ètò tó rí gbọ́ ilé tó lákùnkùn tó kọ sílẹ̀ 590 ní títí Friday ẹ nínú ọjọ́ Ajé Monday, Friday tó kọjá, 590 people ló ti tún ní. Kí wàá ní à ń kí làwọn á sọ yìí pé ìjọba ò ṣètò fún nígbà tó bá kí wàá nílọ sórí pé nǹkan tá máa jẹ tá máa mú iná ni. Ẹ Ọlọ́run àkúkú yóò wà. Gbogbo àwọn nǹkan tá máa jẹ kiri tó máa jẹ wá àní pàdé ẹ̀ láṣẹ Elédùmarè. Ẹ aníkàdẹ́nu dúró lórí ìyẹn náà fúngbà díẹ̀. Ẹ tá a bá bọ́ sí agbami ètò, a tún máa sọ díẹ̀ púpọ̀ lọ́rọ̀ níbẹ̀. Ẹ ìyẹn la fẹ́ fi sọ ti Rachel Oniga, gbajúgbajà olóṣèré ni. Màmá yìí ó ṣe iṣẹ́ tí Ọlọ́run ní kò ṣe, a gbọ́dọ̀ má sọ ètò orí ẹ̀ táwa náà bá àtọ́jókòó síbi táwa náà bá lọ, èèyàn kan náà ló máa sọ nípa títí wa. Màmá yẹn ló fi ayé sílẹ̀, ó jáde láyé ní ọmọ ọdún 64 lọ́jọ́ Friday.
64.
Àárọ̀ Friday.
Ní àárọ̀ Friday. Ẹ jáde tí yà jáde láyé, awuyewuye ọ̀rọ̀ tí ń jáde pé COVID-19 ni.
Àwọn ní pé àwọn tí ì lè fi díẹ̀ múlẹ̀.
Wọ́n sọ, ṣùgbọ́n àwọn ẹbí wọn ní pé kì í ṣe COVID-19. Àwọn kan ní pé kì í ṣe, àbí ẹbí wọn sọ pé kì í ṣe COVID-19. Ẹ̀yin tó bá máa sọ̀rọ̀, ẹ̀yin oníròyìn náà, ẹ máa ṣọ́ra ṣe nípa ìròyìn tẹ́ máa gbọ́, ẹ wádìí òfin tó tó kẹ́ tó gbé síta. Bákan náà ni Àjọgbà Jésù, Tọ́pẹ́ Àjọgbà Jésù, òun náà jáde láyé ní ọjọ́ Friday. Nígbà mo gbọ́ kìnìún tí méjèèjì tí mo tiẹ̀ gbà ló méjèèjì níjọ́ Sátidé, mo ní kí ló dé? Ẹ jẹ́ kí gbọ́ kára wa mọ̀ pé gbogbo àná là máa kú, àwáyé ikú kan ò sí, gbogbo alágbádá kú. Gbọ́ngbà tó wá máa yá tàbá máa lọ, ẹ jẹ́ kó káṣe rẹ̀ mọ́ wa lọ́wọ́. Nígbà tá a gbọ́ ti àwọn ènìyàn, mo ní, "Ah, ṣé Ọlọ́run ọba ó ṣe wá jẹ́ àmọ̀ pé màmá dàgbà díẹ̀, ṣùgbọ́n kò tí ì dàgbà tó, kò tí ì dàgbà tó rárá." Títọ́pẹ́ Àjọgbà Jésù yẹn náà wọ́n pé, "Ah, ẹ jẹ́ ká rawọ́ ẹ̀bẹ̀ sókè." Ó dà pé ó ti wá fẹ́ máa ṣe nípele nípele láàárín àwọn tó wà ní entertainment industry, àwọn amúlùúdùn.
Ó ti fẹ́rẹ̀ pé òun ti rí, ó dà pé kò sí ọ̀sẹ̀ kan tí a ní kó má ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká rawọ́ ẹ̀bẹ̀ sókè. Èyí tá a gbọ́ òun là ń sọ. Àwọn míì wà tí a gbọ́ rárá. Èmi tá a bá dẹ̀ gbọ́, tá a bá sọ náà, kì í ṣe pé a fi ń dẹ́rù bà wá, ṣùgbọ́n torí pé hàn kí n fi kú dẹ́rù bà yàn, wọn rẹ̀ kí n fi yọ̀yàn, àbí gbogbo àlà máa kú. Ṣùgbọ́n pàtàkì ibẹ̀ ni pé kọjọ́ kó jìnnà síra, kọdún kó jìnnà síra.
Kọ́lọ́n kó jẹ́ ìlérí fún àwọn tó ti Kọ́lọ́n kó dáàbò ẹ̀bù àwa táwa yìí.
Bẹ́ẹ̀ ni.
Àmín.
Bẹ́ẹ̀ ni, láṣẹ Elédùmarè. Ẹ jẹ́ ká yẹ lágbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Iléeṣẹ́ NDLEA fi kélé òfin mú arábìnrin kan pẹ̀lú egbòogi olóró
nínú àwọ̀tẹ́lẹ̀ aṣọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ní ó ka pélébé pélébé sí inú àwọ̀tẹ́lẹ̀ aṣọ ẹ̀ níbi tí ó ti ń lọ ní airport tí wọ́n ti mú tó ń lọ sí ọ̀nà Italy. Ibẹ̀ ni àbí?
Italy, ó tó fẹ́ lọ sọ wá lórúkọ.
Tí wọ́n ti mú un, kí wá ṣòun nìkan o, àìmọye àwọn èèyàn tí wọ́n tún sọ.
Bẹ́ẹ̀ ni náà di 27 gan máa wà kan náà. Ẹni tó iléeṣẹ́ bàálù kan náà sí náà ni gbogbo wọn náà ń tọ̀ láti lọ sórí ilé ìta lọ.
Orí pé iléeṣẹ́ bàálù kan ní gbogbo ń wọ̀ káàtì ẹ̀wá.
lọ
Ṣé passport Nàìjíríà náà mú dání?
Passport Nàìjíríà ní ẹ̀kọ́
Ó nídìí tí mo ṣe béèrè, ó nídìí tí mo ṣe béèrè, torí gbà kan rí irú mi sí, mo lè gba passport Ghana. Bọ́n ti ẹ̀sọ́ ẹ ti sẹ́fù sí mi tí n bá lè dá wọn lóhùn dáadáa tí mo sọ bọ̀kọ̀ lifestyle ẹ ti sẹ́ àti bọ̀kọ̀ tí mi ìmọ̀ mi sọ mọ́ ìwọ́n tí mo gbé passport Ghana lọ́wọ́ pẹ̀lú gbogbo ariwo tí wọ́n ń pa yìí náà, ṣé kò yẹ káwọn tẹ̀ ti dẹ́kun àti máa gbé egbògi olóró yìí náà ni?
Ẹ mọ̀ pé tí ẹnìkan bá ti kọ́kọ́ gbé lọ, tí bíi mẹ́ta lọ síwájú, wọ́n á ti rò pé àwọn náà máa jẹ lọ. Kó tó lè mú ẹnìkan, àwọn bíi mẹ́ta sí mẹ́rin ti lọ síwájú.
Ọ̀pọ̀lọpọ̀ ti lọ.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ó ń dùn mọ́ wọn láti máa wọ́n á máa fira wọn lọ́kàn balẹ̀ pé wàá rí pé lágbájá tó lọ, wàá rí pé kò sí nǹkan kan tó ṣe é. Ìyẹn ló fà á tó fi di tèmi fi rò pé ó ń pọ̀ sí.
Èmi tí a rò pé bàbá àṣàlẹ̀ gan ló yẹ kán gbé, kì í ṣe àwọn.
Àmọ́ wọn kì í kò kí ń wọ́pọ̀ tó máa sọ pé wọ́n mú bàbá àṣàlẹ̀ tó dáwọn yìí.
Àwọn tí wọ́n mú ò ní sọ.
Wọn kì í sọ̀rọ̀. Àwọn máa ń dájú ìyá wọn jẹ.
Ṣe rí àwọn bàbá ìsàlẹ̀ yẹn, wọ́n á ti ó ti ní àdéhùn tí wọ́n ti jọ ṣe pé má dárúkọ o, tó o bá ti dárúkọ, a máa yọ ẹ́ kú o. Ẹ rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tá a bá gbọ́ pé wọ́n mú wọn, a gbọ́ ni, nǹkan tó tẹ̀lé àní rí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ẹlòmíì wọ́n máa ń fi wọ́n rọ́pò ni wọ́n á yọ wọ́n, wọ́n á dẹ̀ máa fi fún ẹni òbí tó bá fẹ́ wọlé sọ́dọ̀ wọn, wọ́n á ní ìgbà tó mú lágbájá sórí pé kò dárúkọ wa, a dẹ̀ yọ. So àwọn nǹkan yẹn ni ò ń jẹ́ kí wọ́n dárúkọ àwọn bàbá ìsàlẹ̀ wọn, torí pé àwọn náà fẹ́ jáde nínú ibi tán tì wọ́n mọ́.
Ibi tán tì wọ́n mọ́. Èmi bá rò pé kò sí nǹkan tó pamọ́ lójú Ọlọ́run lábẹ́ ọ̀run yìí.
Lójú Ọlọ́run,
Mi ò tí ì rí nǹkan tí ò ti ṣẹlẹ̀ rí. Èmi rò pé bọ́n tiẹ̀ ṣe búra fún wọn, bọ́n tiẹ̀ nìkan ṣe, èmi rò pé nǹkan kan wà. Èèyàn ni wọ́n, wọ́n kì í ṣe àǹjọ̀nú. Àwọn bàbá àṣàlẹ̀ èèyàn ni wọ́n, kì í ṣe àǹjọ̀nú. Ẹ yẹ ká máa ṣọ́ra ṣe náà. Bẹ́ẹ̀ kan bá dé patí tó bẹ̀rẹ̀ sí náwó yàfùyàfù, tó yẹ pé láti ẹ kàn déédéé gbọ́ ariwo èèyàn kan láàrin oṣù kan, ẹ rí pé kíní kan olójú àánú ni ó ṣe, ẹgbẹ́ ẹ̀dẹ̀ máa tẹ̀lé lẹ́yìn.
Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ dàrẹ́tọ̀ tí
Tí ò lọ́fíìsì.
Èmi máa ń sọ fún àwọn èèyàn pé ó ṣòwò oṣù, tó bá jẹ́ owó oṣù ni wọn ò ní lè ná Ẹni tó ń gbowó tó ti mọ̀ pé lóṣù lòun tó máa tún rí míì, kò ní ná yànfùyànfùn.
Wọ́n lè ná bẹ́ẹ̀. Ó dáa náà, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe, ẹ jẹ́ ká lu àwọn àjọ iléeṣẹ́ NDLEA lọ́gọ̀ọ́ ẹnu pẹ́ fún adarí wọn, pàápàá jù lọ àgbà Bàbá Buba Marwa àbí Marwa?
Buba Marwa.
NDLEA.
NDLEA, bẹ́ẹ̀ ni.
Adarí wọn àgbà pátápátá tó lọ́nà tó lu àwọn ọmọọṣẹ́ ẹ̀gbọ́n lọ́gọ̀ọ́ ẹnu fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Ṣùgbọ́n ní tí adarí.
Tó bá wà lójúkò, tó wà lójúṣe, ó ṣeé ṣe kí gbogbo ọmọ tó tẹ̀lé ọmọ lẹ́yìn ẹ̀ kọ́ náà bọ́ sójúṣe, kán wà ní ojúkò iṣẹ́ wọn, aṣẹ́ takuntakun.
Kán ṣiṣẹ́ takuntakun, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká lu wọn ní ọ̀gọ̀ ẹnu pé wọ́n ṣe é. Ẹ̀yin tí ẹ wá kọ̀ tẹ́lẹ̀ ní gbọ́, tẹ́ fẹ́ máa bórílẹ̀-èdè Nàìjíríà lórúkọ jẹ́, ẹ fẹ́ máa bà á lójú jẹ́, Ọlọ́run ní fún yín ṣe o.
Àmín.
Láṣẹ Elédùmarè, Ọlọ́run ní fún yín ṣe. Ẹ ara gbogbo wa tí ò tọ́, tí ò yẹ, èyí tí wọ́n bá káàkiri, òun náà ní ti ọ̀rọ̀ àwọn ẹ̀jọ́ EFCC. Ẹ wọ́n ní ọwọ́ àjọ EFCC tẹ ògúnná gbòǹgbò olóṣèlú lórí ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù. EFCC arrest another politician over corruption. Gbogbo ìgbà ni.
Ṣe rí Corruption ó ti wà, ó dà yẹn pé corruption yẹn, ó dà yẹn pé òun ló wà láàárín flag, Nigerian flag wa.
Green, white, green ma ní. Peace yẹn.
No, tá a bá wo ẹ̀yìn ẹ̀, Ẹ̀hẹ́n, tá a bá wo ẹ̀yìn
Ẹ̀yìn ẹ̀.
Dípò kí àlàáfíà wà.
Àbí ọjà tó gbé dúró.
Torí ó dà yẹn pé corruption yẹn ti fẹ́ jẹ́ orúkọ míì fún wa, ó ti wá lẹ̀ mọ́ Nigerian flag wa.
Olóṣèlú tán wá mú náà wá ní.
Àti pé dábàá bá ṣe látọdún 2018 ni olóṣèlú ni wọ́n ti ń kojú.
Ìyẹn Bukola Saraki.
Wọ́n ti ń kojú látàrí pé wọ́n ní pé nígbà tán kéde dúkìá tán ni pé wọ́n kéde ẹ̀ bógẹ́ bó ṣe Wọ́n sọ pẹ̀lú òótọ́ ọ̀nú.
Kò sọ pẹ̀lú òótọ́ ọnú.
Ẹ bá ti bàyẹn náà ti ń Wáyé gbogbo ìgbà tí bàbá yìí fi wà lórí.
Lọ̀rọ̀ ti wá lórí ẹ̀.
Ẹ bí wọ́n ṣe wá sọ pé wọ́n mú wọn yìí, kì í ṣe pé wọ́n mú wọn la fẹ́ gbọ́.
Kí ni ìdájọ́ tó yẹ kí ni
Kí wọ́n ṣe
Kí wọ́n ṣe àwọn ìdájọ́. Ṣé ní tó bá ti ń live, tó bá ti ń ṣe kinní yìí, tó bá mú wọn, tó ń fi ẹnìkan jófin, ẹnìkíní, ẹnìkejì, á máa ká wa láwọ́ kò bẹ́ẹ̀ ni láti tún máa tẹ̀síwájú.
Ẹ tẹ́ bá gbàgbé ọ̀rọ̀ bàbá yìí náà, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ nígbà tí wọ́n ní kí wọ́n wá jẹ́jọ́ tí EFCC ní wọ́n lẹ́bọ lẹ́rù kan wá jẹ́jọ́, tẹ́ bá gbàgbé, wọ́n lé ẹjọ́ kan dá wọn lọ́wọ́ kọ́ pé wọn lẹ́tọ̀ọ́ láti fọwọ́ ṣìnkún òfin mú wọn lórí irú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tá a tó wá gbọ́ tó tún tí ìròyìn tó rú jáde tú bí alárẹ̀mú rédíò Lagos á ní ó rú tú jáde bí iṣó burúkú.
Bàbá wa àwọn pé àwọn náà ti sọ̀rọ̀.
Àbẹ̀wò ní pé ọlọ́wọ̀n Bẹ́ẹ̀
kankan táwọn fi pamọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láwọn oníkankan táwọn
Wọ́n ní fúnra ara wọn ní kí ṣe pé wọ́n á fọwọ́ òfin mú wọn lé wọn kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ má mú gàrí sí wọn lọ́wọ́. Wọ́n ní fúnra ara wọn làwọn rìn lọ síbẹ̀ láti lọ sọ pé nǹkan tẹ́ ẹ béèrè, tẹ́ ẹ fẹ́ mọ̀ O, èmi nìyí, kí lẹ fẹ́ mọ̀, kí lẹ fẹ́ wádìí lẹ́nu mi?
Òun nìyí o.
Fúnra ara bàbá ìlú náà fẹsẹ̀ rìn lọ síbẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní pé wọ́n mú wọn ni, ṣùgbọ́n bàbá ní agbẹnusọ wọn ní wọn ò mú bàbá, pé bàbá fúnra ara ẹ̀ ló rìn lọ sí ilé àṣẹ Àtọ́mú wọn.
Àtọ́mú wọn. Àti wọ́n ṣáà ti wà níbẹ̀.
Àwọn nígbà tó máa invite
Invite wọn ní pé fúnra ara wọn náà lọ, wípé kì í ṣe pé bóyá wọ́n fọwọ́ ṣìnkú òfin mú wọn. Ara àwọn ìwà kò tọ́ kò yẹ láàrin àwọn olóṣèlú àmì tí ẹ̀mọ́ táwọn ará ilé ìgbìmọ̀ aṣòfin tán ṣe, ṣé wọ́n ń ṣòfin ni àmọ́ kàn lọ jókòó sọ̀rọ̀? Nítorí legislative arm tá a pè wọ́n, ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Jos, over 200 houses reported razed in Plateau State in this Plateau attack, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́. Ṣé reprisal la máa pè ní àbáwọn inú kan bí àwọn kan ọkọ̀ dédé dìde pé àtẹ̀ṣetán àfẹ́sọ̀nà sílé.
Wọ́n ní ìjà yẹn ti wà tẹ́lẹ̀.
Òun náà ni.
Wọ́n ní ìjà yẹn ti wà tẹ́lẹ̀ tó jẹ́ pé wọn ò rí yanjú, ṣùgbọ́n nígbà tó máa di bíi ijọ́ mélòó kan ni wọ́n rí pé àwọn ọ̀sùn àwọn ilé. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé kì í ṣe pé àwọn èèyàn kú, pé àwọn èèyàn ṣèṣe, ṣùgbọ́n èèyàn bíi mẹ́ta péré bó ṣe sọ náà nìyẹn.
Ìròyìn.
Ìròyìn torí bẹ́ẹ̀ lórí ẹ̀kọ́ ló pé àwọn ẹ̀mí ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Wọ́n sì sun ọ̀pọ̀lọpọ̀ ilé ní ìpínlẹ̀ Plateau. Ẹnìkan tẹ̀sí sọ́lá ní pé kí ààrẹ Muhammadu Buhari kó pe àwọn èèyàn rẹ̀ o. Láàárọ̀ ó pé àwọn Buhari pé àwọn èèyàn rẹ̀ o.
Kọ́lẹ̀ ṣàánú wa, kọ́lẹ̀ ṣàánú wa sí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, pé àwọn èèyàn ẹ̀ náà, àwa náà ń pè yín báyìí pé ẹ jọ̀ọ́, nítorí adúpẹ́ pé àti ìgbọ́ pé èèyàn kú, mo la sọ pé adúpẹ́ pé èèyàn kan kò pàdánù ẹ̀mí ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n dúkìá over 200 houses, ilé tó lé nígbà.
Bẹ́ẹ̀ ni, àtàwọn èèyàn ṣèṣe níwọ̀nba o.
Ó tiẹ̀ wá jẹ́ ká tiẹ̀ sọ pé bóyá wá one 500,000 náà fi kọ́lé kọ̀ọ̀kan, ká sọ pé bẹ́ẹ̀ náà fi kọ́ àṣọ àga.
Bẹ́ẹ̀ ni, ẹrù tó wà nínú ilé kọ̀ọ̀kan.
Dúkìá tó wà nínú ẹ̀.
Over 200. Adẹ ní òṣòwò kò sówó, owó sì ń wà àmọ́ ibi tó wò yìí ń lọ. Gómìnà ìpínlẹ̀ Plateau, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa tún fa àwọn aṣojúṣòfin ìpínlẹ̀ náà ní ìpínlẹ̀ Plateau àti àwọn tó ń ṣojú yín Ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti aṣòfin àpapọ̀, ipe ọ̀nà wo ló fẹ́ fi pẹ̀tù sí wàhálà aáwọ̀ tó wà ní ìpínlẹ̀ Plateau, tó ló ti dọ̀rọ̀ pé onímàálù ló ń kógun ja eléwúrẹ́ báyìí. Eléwúrẹ́ náà sì rèé, òun náà bá ṣe é ṣe, òun náà lè tó takú kó lọ fogun bá ẹlẹ́dìyẹ. Ọlọ́run jẹ́ ká rógun ìfàǹfà òkúnfà wàhálà lọ́tún lọ́sì ìyẹn ní ìpínlẹ̀ Plateau. Tó bá dẹ̀ ti bá ojú ọba ìmú ẹ̀ka lè agbára tá a bá padà dé, ohun tó ń ṣẹlẹ̀ káàkiri òun náà làyè ń tẹ̀síwájú. Ẹ darapọ̀ mọ́ wa ní Kaftan TV Yorùbá, tàbí kẹ́ bá wa pàdé lórí ẹ̀rọ alátagbà wa lọ́lọ́kùn òjọ̀kan, YouTube wa Kaftan TV. Tó bá yẹ pé Instagram náà lè fẹ́ lọ, Kaftan TV náà lè máa bá pàdé ńbẹ̀. Ẹ máa bẹ́ẹ̀ mi náà pàdé lórí Instagram, ẹ dẹ̀ máa bá àwọn àmì wa mi náà pàdé lórí Instagram bákan náà. Orúkọ wọ̀ yí padà. Ẹ jẹ́ ká lè lágbára Ká Sálàyé sì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà yìí ó wá fẹ́ dàbí nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí ó sọ yìí pé ẹ̀yin àgbàjọ, ẹ gba ìmọ̀ràn. Irú ìmọ̀ràn wo náà wá fún wọn?
Ó ní kí wọ́n má jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú kó pín wọn níyà, kó má jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú kó di ìjà ní àárín wọn, nítorí pé ìjọ ṣì ń tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tẹ̀síwájú, kì í ṣe ìjọ o, ìjọ.
Ẹ̀yà ìjọ. Ó ní pé Ó ní pé unity àti ìfẹ́, kéèyàn kóra jọ pọ̀, ó náà ní ó ṣe pàtàkì fún ẹ̀yà ìjọ láti jẹ́ pé yàrá àjẹ́ àpò gbàgbé náà ẹ̀kọ́ máa sọ pé lára geopolitical zone tó yẹ pé lórílẹ̀‐èdè Nàìjíríà ìjọ jẹ́ kan, wọ́n wá ń kà wọ́n sí ẹ̀yà tó kéré jù.
Ẹ̀yà ìjọ. Wọ́n ń ṣẹ̀yà tó kéré.
Wọ́n ṣẹ̀yà
tó kéré. Láyé bóyá gbàtà wà ní north, south, east, west náà pé àwọn kan ní minority. Kò sí minority kankan mọ́ o, ẹ gbàgbé, ẹ tẹ̀ má dára, ẹ má gbà sọ̀rọ̀ minority mọ́. Ibi tẹ́mi kan wò ní pé tí bàbá fi ń pe àwọn ẹ̀yà ìjọ nìkan, ẹ má gbàgbé ìjọ nephew wa ni wọn, ọmọ bàbá kan náà ni wá, ọmọ Oòduà kan náà ni wá, tó fi ń pe ẹ̀yà ìjọ pé ẹ má sọ̀rọ̀ ẹ wà ní ìṣọ̀kan. Ṣé ìṣọ̀kan pé kán mọ̀ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ni, àbí kán wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àbí kán darapọ̀ mọ́ Oòduà Republic tó ń bọ̀ lọ́nà?
Àwọn ò sọ Ẹ̀kọ́ tọkọ̀ ń sọ ni pé kán má jẹ́ kí ìjà ṣẹlẹ̀, kó dẹ̀ má pínyà, kó jẹ́ kí ìfẹ́, peace and unity kó wà láàrin wọn.
yẹn. Sọ. Àwa náà ń sọ fún gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí lórí ètò Ká Sálàyé, látòrí ètò Ká Sálàyé, ẹ jẹ́ kí ìfẹ́ àti ìṣọ̀kan kó jọba, torí ọjọ́ ìní nìkan kọ́, torí ọjọ́ ọ̀la wa ni. Àwọn ọmọ wa ọ̀nì ọ̀la wa. The youth of today's are Leaders of tomorrow.
leaders of tomorrow.
Bẹ́ẹ̀ ni, ìyẹn la máa fi lọ sí ti youth kan. Ọ̀rọ̀ yìí ti ń fa, wọ́n ti ń fà tipẹ́tipẹ́. Youth ní ọ̀dọ́ ni Abba Kyari, Miyetti Allah, ẹ lè jẹ́ ká kọ́ bẹ́ẹ̀ láti kí ni FBI indictment, yeah. Police Service Commission suspend Abba Kyari. Láti gbà wọn náà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ ti ń fọ́n tipẹ́ tipẹ́ tipẹ́, ṣùgbọ́n gbà tó di ọjọ́ Sátidé, lẹ́tà jáde ní Sunday, wọ́n bá fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní bàbá wa, iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà júwèé lé fún Abba Kyari.
Ẹ̀yàn pé tẹ́lẹ̀ náà àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti sọ pé láti ilé ẹjọ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà Wọ́n ní ẹ̀tọ́ láti sọ pé wọ́n á mú èèyàn kan.
Amẹ́ríkà. Ibẹ̀ ní ìdààmú ọ̀rọ̀ ìjọba nìyẹn.
Ìgbà tó tún wá yá tí ọ̀rọ̀ tún wá yí padà, tó wá ní pé à kí Abba Kyari o kó lọ fara sílé Káwọn fi máa ṣe ìwádìí nígbà tí wọ́n yẹn tó jẹ́ alága Joseph Ẹgbókè àbí ọ̀kan lórúkọ ẹ̀ pé kó jẹ́ alága ìgbìmọ̀ tó máa
Kó lọ fara sílé náà. tó máa tọ́ná wo tó ṣẹlẹ̀.
Tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn tó wá jẹ́ Miyetti Allah wọ́n ní pé ìgbésẹ̀ yìí pé ó kù díẹ̀ káàtó.
Ẹ jẹ́ ká kọ́ fà lórí ti Abba Kyari. Ṣé ẹ bá wò wọ́n ní Hushpuppi ń sìn, ó ní òun fún un ní owó $1.1 million.
Ó dẹ̀ fi àkáǹtì tí tóun fi owó ránṣẹ́ sí, ó fi
Ó tó fi láti ṣe àkóbá fún ẹni tí wọ́n jọ ń ṣiṣẹ́ ìlọ́nilọ́wọ́gbà kan náà.
Òun ò sọ pé àkóbá.
Ìyẹn Chibuzo.
Vincent, òun ò sọ pé àkóbá ni. Ó ní ọmọkùnrin yẹn ń dúnkokò mọ́ àwọn ẹbí òun ní ìlú Nàìjíríà
Àkóbá náà ni bó ṣe kan náà jọ ń ṣe, bóyá tí wọ́n yẹ kó yé wa nígbà tó wá kówó fún Abba Kyari, tó kówó fún un, Wọ́n mú ọmọkùnrin tó tọ́.
Bẹ́ẹ̀ ni.
Láti ọdún tí gbogbo ètí ń ṣe, ó ṣe wá jẹ́ àkókò ibi ẹ jẹ́ ká máa wo nǹkan kan o, torí nígbà táwọn Miyetti Allah tó máa sọ̀rọ̀ jáde, tó náà sọ abẹ́rẹ́ wọ́n ṣe àtìlẹ́yìn fún Abba Kyari fún nǹkan tó ń ṣẹlẹ̀ sí ní iléeṣẹ́ àjọ ọlọ́pàá.
Fún Abba Kyari,
Ẹ jẹ́ ká kó méjèèjì papọ̀, ká fi yànnàná ọ̀rọ̀. Ńgbà tó ń fún lówó $1.1 million, owó gidi máa ní. Hey, ó dáa náà, ó wá mú ara wa, ó wá mú Chibuzo gbẹ̀gbẹ́, mú Chibuzo. Kí ni Puppy ń wò? Èmi ò fi wọ́ọ̀ṣì síwájú ẹ̀ mọ́. Puppy tàbí Puppy lẹ́ máa pè. Kí ló ń wò tó fi jẹ́ pé àkókò yìí ló wá jáde pé nǹkan báyìí báyìí? Tẹ́bẹ̀rẹ̀ gbàgbé, àwọn lọ́ọ̀yà kan ti kóra wọn jọ pọ̀ pé tí wọn ò bá tú okùn lọ́rùn Kyari, àwọn á tú àṣírí àwọn ọ̀gá ọlọ́pàá míì náà tó wà ń bẹ̀. A ní ká kó pọ̀. Ẹ mọ̀ ìdí torí tá a fẹ́ gbéyàwó lónìí lórí ètò Ká Sálàyé, ó jẹ́ nǹkan tó jẹ́ pé tígbà mi ti bá rò, inú mi dùn pé mo jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ó máa ń dùn mí pé ibo làwọn arábì ti rówó tó pọ̀ tó báyìí kó jọ. Wọ́n lè sọ pé cashless policy wà Nàìjíríà, bó ṣe jẹ́ pé àtètè bẹ̀rẹ̀. Ibo làwọn arábì ti rówó tó pọ̀ tó kó jọ báyìí? Tẹ́ bá wà ní pé ọ̀dọ́ wọn fẹ́ ṣiṣẹ́ mọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ń sìn. In fact, ọmọ tíṣà ọ̀rẹ́ mi kan, ọmọ tíṣà, ọmọ student ọ̀rẹ́ mi kan tó jẹ́ tíṣà, ó láti máa sọ pé òun kò wá ṣe ìdánwò torí àwọn òbí òun kò wá ṣe ni.
Ṣé ń gbọ́rọ̀?
Ṣé inú yín dùn fúnṣẹ́ tẹ̀ ń ṣe? Fóònù tó wà lọ́wọ́ ọmọ yìí, mi ti rántí slang tó mi rántí èdè kan tó pè Mi rántí tó pè mọ́ ní tòótọ́, mi rántí.
tó fi pè é.
Mo wò, ọmọ ọdún mélòó lọmọ yìí? Ọmọ 14 years. Ọ̀rọ̀ tí Miyetti Allah, ṣé n tí wọ́n ń sọ ń sìn ní pé wọ́n tí Kyari ṣe ó dáa?
Àwọn sọ wípé
Nǹkan tó ń sọ wípé ó dàgbà, wọ́n wò pé bóyá ó wá láti North.
Toró wá láti ìsàlẹ̀. Bẹ́ẹ̀
Àti pé bóyá bí àkóbá wọ́n ṣe, torí wọ́n fi ti Farouk Lawan wọ́n fi Wọ́n fi Buratai.
Wọ́n fi ṣàpẹẹrẹ. Buratai wọ́n fi ṣàpẹẹrẹ.
Wọ́n fi ṣàpẹẹrẹ.
Buratai bí kọmíṣánná ní Benin báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí wọ́n fà wọ́n yẹn ṣàpẹẹrẹ. Tá a bá tẹ̀ wá wo bọ́rọ̀ náà ṣe ń bọ̀ látọ́ máa wo bọ́rọ̀ náà ṣe wá, kó tó di pé àwọn wọ́n ṣe wọ́n wò káàkiri báwo ni arákùnrin ṣe rìn, àwọn wo ló rìn mọ́ tó fi wá bá ọwọ́
Tọ́wọ́ ẹ̀ fi wá kan, bẹ́ẹ̀ ni.
Tó ìgbà wà Kyari bẹ́ẹ̀.
Ẹ wo, Arákùnrin yóò gba $15 million láti kó fẹ́ kọ́ léèwé sí Qatar nígbà tó ń jọ Nígbà tó arákùnrin tó wà dọ̀gbẹ̀ tó ń ṣe tó ń ṣe runs street boy.
Nígbà tó wà ńbẹ̀. Nígbà tó wà ń gbòòrò. Tó wà ń gbòòrò.
Bẹ́ẹ̀ náà ló tún ní nígbà jíjùsọ yìí náà, nǹkan tó fàdíjà lára wọn náà ni pé nígbà tó gba owó, ó fẹ́ kí wọ́n sọ pé èèyàn fẹ́ sideline yàn, ó fẹ́ gbójú
Mo jù ẹ́ lọ, ó bá mi lẹ́nu iṣẹ́ yìí ní iṣẹ́ kíni.
kíni. Pé àwọn àjọ ṣiṣẹ́ máa ní ló bá businessman tọ́jọ́ tó ń gbowó lọ́wọ́ ẹ̀ pé ah, arákùnrin ó ń gbẹ ẹni o, òun àti ṣé Juma la máa pe tọ́jọ́ dòdò pọ̀ pé ó ń gbẹ ẹni o.
Owó yẹn náà ló rán wọn.
Bí ọ sì gbọ́ pé arákùnrin náà ló fi pe Abba Kyari pé arákùnrin yìí ó tiẹ̀ sọ pé gbowó gan lọ́wọ́ òun, ó ló gba 500.
Ẹ ńgbà tó pe Abba Kyari, ọlọ́pàá Abba Kyari, ó ní ẹni báyìí ṣe nǹkan báyìí báyìí, ṣó yẹ kó tún máa bribe ẹ̀ kó tó lọ ṣiṣẹ́?
Arákùnrin tó tún ṣàìsàn ní ọgbà ibi tán ti mọ̀.
Ṣe rí yẹn?
Ìyẹn wà lọ́wọ́.
Ní Nàìjíríà wa ń bí, tí ẹ bá fẹ́ kí ọlọ́pàá ṣiṣẹ́, ẹ máa fún wọn lówó. Bó ó ti wà, even àwa tó jẹ́ pé a ní tó àwọn Hushpuppi, tẹ bá dé police station, tẹ bá fẹ́ report lẹ́ni, wọ́n á sọ fún yín pé mú owó ìwé wá, mú owó gbá wá, ẹ máa sanwó.
Èmi lè jẹ́rìí kan o. Ìjàyè Òjòkòrò police station, mo wà ń bẹ̀ ní bóyá ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí. Nígbà tí mo débẹ̀ ọdún mo gbóṣùbà fún mo rẹ̀ pé ó ní òun kinní kan police kinní kan, kí ni orúkọ ẹ̀? Orúkọ mo kàn rí, mi ò mọ̀ bóyá ń pè bóyá CSP, bóyá kinní kan. Ẹ má jẹun fún ní táìtù tí mi mọ̀, ṣùgbọ́n ó dà pé gbogbo tó àwọn obìnrin tó wà ń bẹ̀ ní ọ̀gá àwọn ni, ọ̀gá àwọn ni. Nǹkan tí mo lọ sọ ń bẹ̀, mo lọ pe àkíyèsí wọn sí nǹkan kan ni. Wọ́n dẹ̀ dìde mọ́ mi, Ọlọ́run bá ń gbọ́.
Bóyá nítorí pé Bóyá nítorí pé ẹ ti sọ pé oníròyìn nìyí.
Mi ìra báírò. Wọ́n bẹ́ àkàn tó nígbà tí mo bá nígbà tí mo introduce àwọn tó tọ́ mo sọ kàwé.
Wọ́n dẹ̀ máa ń bẹ̀rù oníròyìn tó rọ́mọ̀ ìpé bẹ́ẹ̀ ṣe máa gbé síta nìyí.
Ah, ó dáa náà.
Èmi ti ní encounter pẹ̀lú wọn tí ò ń ṣe ẹ̀kan, tí ò ń ṣe méjì, tó jẹ́ pé wọ́n máa béèrè, kì í ṣe lọ́wọ́ èmi bọ̀ lójú mi lọ́wọ́, wọ́n á máa béèrè lọ́wọ́ àwọn ẹni yẹn. Àwọn ẹni yẹn ló máa sọ pé ah, wọ́n ní káwọn mú iye báyìí wá. Tá a bá ṣẹ̀ṣẹ̀ débẹ̀ sọ pé oníròyìn ni wá, ló máa ní ẹ torí pé ẹ máa lọ gbé nígbèkúgbè ń sìn. So bóyá ìyẹn ló jẹ́ kí Hushpuppi wò pé kí iṣẹ́ yẹn lè yá, Kórí yá àti ẹmọ̀ nǹkan ìrìnsẹ̀ ẹ̀
Ó lè yá kíákíá. Ó ṣe kóríyá fún owó yẹn pọ̀, $1.1 million.
Ó tó lè fi $1.1 million ránṣẹ́.
Á jẹ́ pé owó tí wọ́n ń jà jù yẹn tí ó rí pé ìkejì òun fẹ́ gbé bẹ́ẹ̀ yẹn, ó pọ̀, kì í ṣe owó kékeré.
Bí ó sàn ìdá 10 fún un, ìdá bàbá kẹrin náà bá di Ọlọ́run lọ́rọ̀ kan, ó gba ìdá 10 lọ́wọ́ Pọ́pì. Èmi yọ ọ̀ṣì yẹn kúrò ń bẹ̀, mo fi Pọ́pì, ó gbà lọ́wọ́ ẹ̀. Ilé ayé, ẹ jẹ́ ká bẹ̀rù ènìyàn, torí pé àti Ọlọ́run fín jù, a rí Ọlọ́run fín, èèyàn ló yẹ ká máa bẹ̀rù báyìí sìn, torí èèyàn àbìdí yànyàn. Ẹ jẹ́ ká délé agbára ṣe eré ọ̀rọ̀ yìí. A máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí nígbà tá a bá bọ́ sí abala tí a tún fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé ti ọjọ́ Ajé, ọjọ́ Ajé àkọ́kọ́ nínú oṣù kẹjọ. Ìgbà ọ̀tun ó ti dé sáyé gbogbo wa. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ń tẹ̀síwájú.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará ilé, a ti gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lókè ọ̀yà, pàápàá jùlọ ní àjọ iléeṣẹ́ ọlọ́pàá. Ìyẹn la fẹ́ wo, tá fẹ́ fi wo ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ààbò. Ǹjẹ́ a wà ní kíni ná lójú òpó tóòtọ́ lórí ipò tí ó dé dúró báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Tá bá fẹ́ wọn tó ń ṣẹlẹ̀ báyìí lọ́rọ̀ ètò ààbò, corruption, òun náà ló dá gbogbo ẹ lẹ̀ o. Tá a bá wò lọ wò bọ̀, ẹ jẹ́ ká wá gba bí ìwọlé. Ǹjẹ́ a wà ní ojú tòótọ́? Tó tá a bá sọ àwọn ọ̀rọ̀ ààbò, ká kọ́ dárúkọ ọ̀rọ̀ ààbò, gbogbo alamọ tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ààbò. Tá a bá kọ́ dárúkọ ẹ̀, ǹjẹ́ ìjìyà tó tọ́ ni wọ́n ń ṣe? Ká bá dárúkọ ọ̀rọ̀ ààbò, olóṣèlú wọ́n wà lára àwọn dákún ọ̀rọ̀ àtọ̀ ààbò. Ọlọ́pàá, ẹ ká sọ pé àwọn ẹ̀ṣọ́ ológun lápapọ̀, àtọlọ́pàá o, àti kọ́sítọ́ọ̀mù o, àti wọn lápapọ̀, ká kó wọn pọ̀ bẹ́ẹ̀. Àwọn aráàlú, ǹjẹ́ tá a bá rí kùdìẹ̀kudiẹ, à ń gbégbèsè tó tọ́?
Ṣe rí ní ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi ti àwọn aráàlú yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tí àwọn ẹlòmíì bá gbé ìgbésẹ̀ tó tọ́, tàbí kí n sọ pé tí àwọn ẹlòmíì bá fẹ́ gbé ìgbésẹ̀ tó tọ́, ẹ̀rù á máa bà wọ́n pé táwọn bá dé àgọ́ ọlọ́pàá, àwọn ọlọ́pàá nígbà míì, bóyá torí owó tó bá ti gbà lọ́wọ́ àwọn èèyàn, wọ́n máa ń fẹ́ kí complainant kó di accused.
Accused.
Torí wọ́n máa sọ pé, "Ṣé you see am?" So ó máa ń jẹ́ kí ẹ̀rù bà àwọn èèyàn. Wọ́n fún àwọn èèyàn ní ìgboyà tó tó, ìgboyà tó múnádóko pé ok, nǹkan ṣẹlẹ̀. Ẹ rí pé ní àwọn òkè òkun lọ́hùn, tí nǹkan bá ṣẹlẹ̀, kò bá jẹ́ ọmọdé ni, kò bá jàgbà, kò bá jẹ́ obìnrin, wọ́n máa gbé fóònù ní nǹkan báyìí ń ṣẹlẹ̀ níbí báyìí, ẹ lọ síbí báyìí. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, ẹ̀rù máa ń ba àwọn èèyàn, kò jẹ́ kí àwọn èèyàn lè gbé ìgbésẹ̀ tó tọ́. Ìyẹn àkọ́kọ́.
Ìyẹn àkọ́kọ́.
Ṣẹwárí lórí ti àwọn ọlọ́pàá gangan fúnra wọn, òun náà ni èyí tá à ń sọ lórí Abba Kyari yìí. Ẹ wo Hushpuppi fẹ́ kí wọ́n bá wọn arrest èèyàn.
Ọ̀daràn fẹ́ kán bá
Ọ̀daràn, ẹ ṣe máa ọ̀daràn fẹ́ kí wọ́n bá òun mú ọ̀daràn ẹgbẹ́ òun. Ó wá wò pé kí lòun lè fi ṣe ohun ìrìnsẹ̀. Ó mọ̀ pé owó ni gbòǹgbò ìyìn rere lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ó wá fi gbòǹgbò ìyìn rere, ó fi ránṣẹ́ síwájú, smoothly ló máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣe, ló fi jẹ́ pé ọ̀rọ̀ ààbò wa ní ìlú tiwa táwa wà yìí o, ó mẹ́hẹ̀.
Ó mẹ́rẹ̀.
Kò sí lójú pópó.
Kò sí lójú ọ̀nà rárá.
Lójú pópó.
Wọ́n ní kọ̀rọ̀ ló gbà inú gbó.
Ọ̀rọ̀ ètò ààbò yìí, ara nǹkan tó jẹ́ pé ó jẹ́ ó tún ṣàkóbá fún ètò ààbò, ó ní ìbáraẹnisọ̀rọ̀, communication. Tí wọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ní pé ní òkèèrè, bó jẹ́ ọmọ kékeré tó bá ó ti mọ nọ́mbà pé ibi iléeṣẹ́ ààbò báyìí wọ́n pèsè bí nǹkan báyìí máa ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kódà àwọn retiree tó bá wà nílé, tó bá wò ta, torí pé àwọn òṣùpá pé
Òun rí strange, bẹ́ẹ̀ ni.
A ti mọ, ó ti mọ náà pé Kókókó ẹ̀ ló nǹkan báyìí ṣẹlẹ̀ ládùúgbò yìí.
Tó máa pè.
Láàárín ìṣẹ́jú 2 sí ìṣẹ́jú 1, ọjọ́ àwọn ọlọ́pàá agbófinró ti débẹ̀.
Kan débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ká tún wá rí pé àwọn kan tó tiẹ̀ tún wá ṣègbìyànjú pé wọ́n tiẹ̀ tún gbé ìgbésẹ̀ láti ṣe pé káwọn ta ilé iṣẹ́ ọlọ́pàá àbí àwọn agbófinró lólobó, á rí pé bóyá ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ láàárín wákàtí kan, lọ́lọ́pàá ó ṣẹ̀ṣẹ̀ máa bọ̀.
Tọ́ba dẹ̀ tó débẹ̀, àwọn kò mọ́wọ́ náà Ọ̀dà náà.
Tọ́ bá tún débẹ̀, ẹ̀ tí ò mọ kankan náà máa kó. Látà ìyẹn náà tún wà mẹ́ owó náà tá à ń sọ, owó tán bá rí pé nǹkan kan ṣẹlẹ̀, bí àwọn tó ń gbógun lórí ní ìsìnkú àti àsọpọ̀ mú tí wọ́n bá àwọn mìíràn fẹ́ jẹ́wọ́ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yẹ pé ìyà ìmọ̀dí ní àjẹ látàrí pé bóyá wọ́n ọlọ́pàá máa láwọn kórógà láago 7 alẹ́ láti lọ fi rọ́pò àwọn tó ń ṣiṣẹ́ Pààrọ̀ àwọn kan látàrí owó tó ti gbà.
Bẹ́ẹ̀, nígbà tó bá ti gbowó.
Àwọn ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Ilé iṣẹ́ ọlọ́pàá ní pé òtọ́ ti ṣẹlẹ̀ sí pé ìgbà kan mo sọ àwọn document kan nù. Mo á lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní pé àpé máa police report gbogbo ẹ̀ pé máa lọ gba affidavit ní court.
Court.
Mo gbà tí mo wá ṣe ìyẹn, ọlọ́pàá tó wọ́n pé kó máa ṣèwádìí pé ìgbà tó wọ́n ní pé àwọn kan ń pè mí pé kí wọ́n á gba àwọn kan gbà ǹjẹ́ mo rí ibi àgbègbè tó ti ní pé wọ́n á gbà pé ó jẹ́ pé ó ṣe kínní. Ọlọ́pàá yẹn wá ṣèṣe pé bóyá
Àwọn kan pè kó wá gba document.
Ẹ tó tán rí nọ́mbà bíi mọ́mì mọ́mì nìkan ló ń pè ẹ̀yìn apá àwọn báyìí pè mí o, wọ́n pè àwọn pé ibi báyìí báyìí, ibi tó lè sọ fún ibi tí wọ́n pa ibẹ̀ ó ṣe díẹ̀, ìfẹ́ lọ ló jẹ́ kí n lọ.
Wọ́n rí,
Ìfẹ́ dá lọ.
Ló jẹ́ kí n lọ. Wọ́n á sọ fọlọ́pàá pé àwọn kan ẹ̀ka àwọn máa track nọ́mbà yẹn. Ọlọ́pàá yẹn wá ṣe pé òun náà fẹ́ hand over iṣẹ́ yẹn lé, wọ́n á yẹ pé bóyá kí nǹkan kan jáde káwọn kò pàpà fẹ́ ṣe, kò pàpà ṣiṣẹ́ yẹn.
Kò pàpà ṣiṣẹ́ yẹn, kò pàpà fẹ́ Kò ṣe é.
Kí ló fà á tí ò fi fẹ́ ṣiṣẹ́ yẹn?
Ó rò pé nǹkan kan lè má fẹ́ jáde.
torí pé kò ṣe Ẹ tá à ń sọ ni pé kódà yìí pé wọ́n ní tó kọ séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìrírí tí àwọn rí, èmi ò rí. Torí ó nígbà kan tó jẹ́ pé ọkọ mi ní nǹkan kan pẹ̀lú àwọn tó ń yáyàn lówó. Wọ́n ṣáà fà á títí. Mo kàn délé, mo gbà tó ṣáà máa rí gbogbo wa rí pé ó wá tàtẹ̀ jẹ́ pé wọ́n detain òun sí, òun wà ní ilé iṣẹ́ àgọ́ ọlọ́pàá ní Pàǹtí. Mi ì mọ ibi tí Pàǹtí wà. Ẹjọ́ yẹn ló jẹ́ kí n mọ ibi tí Pàǹtí wà. Nígbà tí mo dé bẹ́ẹ̀, IPO tó wà ní ẹjọ́ mi rí. Ìgbà tí mo ṣáà rohùn, ṣá mọ̀ pé ìjọ tí mo láti ẹnu géètì street, ẹnu ọ̀nà street ni mo ti sanwó kí n tó dé. Ẹni tó kọ́ tó lè mú jáde, wọ́n gba owó lọ́wọ́ mi. Èmi ò ní tìlẹ̀ tó lọ́wọ́ gba owó, mi ì fẹ́ sọ iye tí mo ná fún ìkọ̀ọ̀kan ibi tí mo dé. Ṣùgbọ́n nígbà tí mo sọ fẹ́yàn kan, torí mi fẹ́ ṣe pé nǹkan kan tí mo sọ fẹ́yàn kan, ó ní pé torí kì í ṣèjọ Monday ni mo lọ, Sunday ni mo lọ síbẹ̀. Ẹni tó ti mú ó jẹ owó, wọn tó jẹ lówó, òun ni wọ́n lọ fi ẹjọ́ ẹ̀sùn náà bá wá mú un, náà bá tì mọ́lé láti Thursday. Èmi ò, iṣẹ́ ti gbé mi lọ, èmi ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Tí mo mọ̀ kí tí bá pè é, fóònù ẹ̀ lè wà switch off, ó wá lè send message sí mi later wípé àlàáfíà gbogbo wa wà o. Ìyẹn ò jẹ́ kémi mọ̀ pé wọ́n ti gbà mọ́. Nǹkan tó wọ́n fẹ́ tuntun ó gbìyànjú láti sọ gangan ni pé ní ọjọ́ ajé, kó tó di ọjọ́ ajé, nígbà tí mo ti rí ní ọjọ́ Sunday pé tóòtọ́ wà láhàámọ́ wọn láti ọjọ́ Thursday lórí pé ó jẹ owó, àwọn tó ní owó náà lọ fẹjọ́ ẹ̀sùn, wọ́n wá tì mọ́lé. Nígbà tí mo ti rí nǹkan tó ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí mo pe àwọn títí wa, àwọn group wa tá a wà, tí mo ṣe pè wọ́n, wọ́n ṣe kàn sí DC nìyẹn, Deputy Commissioner of Police. Bàbá yẹn ní pé kí n rí dájú pé mo rí òun ní ọjọ́ Monday kí n tó débẹ̀ ń jọ yẹn. Bàbá yẹn láti máa sọ pé kí n dúró, kí n má tì lọ. Bí mo ṣe parí ètò níjọ́ yẹn ni mo gba ibẹ̀ lọ. Àwọn pralag wà ń bẹ̀, wọ́n dúró dè mí bẹ̀. Pátá máa débẹ̀ tá máa mú wọn jáde. Mo tí mo bọ̀ ọ̀rọ̀ gangan ni pé nígbà tí bàbá yẹn tí mo wọlé, tí mo lọ rí DC, mo jókòó. Ṣé mo pé IPO tó wà ní ẹjọ́ yìí, wọ́n dẹ̀ ń tọ́jú fáìlì, wọ́n fẹ́ gba, wọ́n ní kó lọ 100,000 wá kó tó lè jáde ní nǹkan tí ọ̀gá wọn ti fọwọ́ sí pé nígbà tí wọ́n yẹ ní láti Thursday, kí ló ń ṣe ń bí, kí ni tiẹ̀, kò yẹ kó wà níbi iṣẹ́ fẹ́ bá ọ̀gbẹ́ni yẹn ó tọ́ pé òun ti wọ́n fáìlì yẹn pé kéèyàn máa fọ ọgbọ́n
tọ́jú ẹ̀ sẹ́yìn.
Nísinsìnyí ṣé nígbà tí máa jáde kúrò ń bẹ̀, èmi tí àwọn pé àkíntì ẹ̀ nígbà tí máa jáde, Ṣé lọ́kọ́ mi láti mọ̀ pé kí n máa lọ, kí n jáde kúrò ní premises pátápátá, wípé mo ti dá Dá wàhálà sílẹ̀ pé wọ́n bá gbìyànjú láti sọ ni pé ìwà àbàjẹ́ yìí, ó ti dá kíni, ó ti dá ètò ọ̀rọ̀ ààbò rú.
wàhálà sílẹ̀.
Ogun tá a ní lórí ọ̀rọ̀ ààbò, ìṣòro tá a ní lórí ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ ìwà bàjẹ́ ni. Nígbà tí a ṣe ọdún iléyá tó kọjá yìí, a lọ sí ibì kan gẹ́gẹ́ bí ìròyìn tá a rí kó jọ. Ìmáàmù àgbà níbi tí lára ibi tí a lọ, ó sọ nǹkan kan lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ jẹ́ ká délé agbára. Ìmáàmù yóò sọ ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ó lọ fẹ́ fi sọ pé ǹjẹ́ ó yẹ kí a padà sí nǹkan tí bàbá yìí sọ? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú. Ẹ má bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Nínú àwọn tí wọ́n ní ká fi ránṣẹ́ sí ìjọba àti fi ránṣẹ́ ńgbà tẹ́ ẹ̀ sí ń bẹ̀. Òun náà ni wípé àkókò tí a wà yìí, insecurity ló gbòde, kò sí àlàáfíà nílé àti lóko. Wọ́n wá rí i pé àwọn gbé ogun yẹn kárí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Haúsá nìkan ló wà tẹ́lẹ̀ tá à ń fi tí gbọ́, ṣùgbọ́n wọ́n gbé látọ̀hún, wọ́n gbé kárí ilẹ̀ Yorùbá, wọ́n gbé kárí ilẹ̀ Ìgbò. Wàhálà wá dé Nàìjíríà. Kò sí tó fẹ́ fi ṣe, wọ́n fẹ́ fi bàjọba Buhari jẹ́ ni. Kò sí nǹkan bẹ̀, kò sí nǹkan bẹ̀ pé òwò o sọ pé wàá rí ṣe, wò ní rí ṣe. Ọlọ́run kò fi wá ní àjùlọ fún alájùlọ lórí amọ́niṣe ni, àfàìmọ́niṣe ni. Ṣùgbọ́n nínú àwọn ètò tí a ti sọ fún wọn nígbà tí wọ́n ṣe interview fún wa ni wípé àìlò ètò ṣẹ̀ríà ń dà wá láàmú. Constitution tí a lò, man-made law ni wọ́n ń pè é. Constitution yẹn, constitution òyìnbó ni. Constitution tí a ń lò yìí, àgbélẹ̀rọ ni. Òun náà ni Yorùbá bẹnu àtẹ́lù wípé gbogbo ọgbọ́n ọdún ní wèrè ẹ̀mí n tó bá kọ fún rẹ̀, wàá rí pé tó bá ti ń kọ́ lọ, wàá tuntun kọ, tó bá ti ń kọ́ lọ, wàá tuntun kọ. Ṣùgbọ́n ìwé Ọlọ́run yóò fi Ànábì wa Muhammad, òun làlùkùránì tá a lè fi ṣèjọba tí ò ní dojúrú. Ọlọ́run ti sọ síbẹ̀ pé àlẹ́ àínú bèlè àíní wàlẹ̀ ànfú bèlè ànfì, gbogbo owó tó bá ti pààyàn lẹ́sẹ̀kẹsẹ̀, ẹjọ́ wọn pa á. Tó ó gbọ́ àwọn ètò yìí, àwọn tí wọ́n jí ọmọ gbé tí wọ́n ń sọ lórí rédíò láàárọ̀ yìí pé kán mú 60 million wá, kán wá gba àwọn ọmọ iléèwé. Ṣé pé wọ́n fẹ́ kéèyàn kàwé ni, wọ́n fẹ́ kéèyàn jẹ́ èèyàn ni? Irú àwọn ẹ̀tẹ́ ẹ bá mú wọn, kò sí àní-àní àti ìtọ̀kùn wọn.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Imam Jamiu Ọláyẹmí tó jẹ́ Imam Central Irakari Central Mosque ní ọjọ́ iléyà. Òní wọ́n sọ ìròyìn tá a kójọpọ̀ látẹnu bàbá gẹ́gẹ́ bí nǹkan tí bàbá sọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Láyínká kí bàbá wa Jagaban wa
kọ́ bá wa dé ládé. Ṣe rí bí bàbá ṣe sọ yẹn, tá a bá lo ṣẹ̀ríà lọ, ẹ wo àwọn náà ti sọ síwájú pé bí àwọn bàbá wa Buhari bí wọ́n ṣe ṣe pẹ̀lú bàbá ìdí àgbọn nígbà yẹn, ẹ rí i pé ní ayé àwọn ìdí àgbọn, tó o bá gbé cocaine, wọn á gá ìlápá, wọn á pa ẹ́. Ó bẹ̀rẹ̀ sí ní dínkù. Tẹ́ bá mú ayé àwọn Maurice Ibokwe ńgbà yẹn, ó dínkù drastically. Tí àwọn ìjọba wa náà, bàbá wa nísìn, àwọn náà lọ tún ṣì wà lórí oyè náà nísìn, tó ń bá lè tún gbé ṣẹ̀ríà law yẹn padà, èmi nígbàgbọ́ pé ó máa dópin, because owó, owó, owó náà ni ló kọ́kọ́ ń dá wàhálà sílẹ̀ lórí ààbò. Ìdí tí mo fi sọ pé owó, owó ni pé àwọn ọlọ́pàá wa, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ débẹ̀ sẹ́. Mo ní case kan lọ́wọ́, mo fẹ́ competition pé ẹni yẹn ta ilẹ̀, nǹkan tó yẹ pé ó wà glaring, ó ta ilẹ̀ fún ọmọ yẹn, ó wà retard, ó ta ilẹ̀ bàbá ẹ̀, wọ́n gbà lọ́wọ́ ẹ̀, kò fún wọn ní document, ẹ̀dẹ̀ gba ilẹ̀ lọ́wọ́ ẹ̀. Mo wá lọ sí ọlọ́pàá, mo fẹ́, wọ́n ní kí n lọ mú 150 wá.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa náà.
Láti competition, irú ẹni tí ò bá lówó yẹn, ó ti jẹ́ gbé nìyẹn. So owó náà ni, owó ló ń da ètò ààbò wa rú. Corruption ni. Tí wọ́n bá ti mú èèyàn fún corruption, ẹjọ́ pín.
Nígbà tí a bá ní ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ́yẹ̀ ẹ jẹ́ kọ́kọ́ sọ ẹ jẹ́ kọ́kọ́ sọ kọ́kọ́
Ṣe pé ẹ bá yín sọ pé ṣẹ̀ríà lóòótọ́, òfin orílẹ̀-èdè wa, bẹ́ẹ̀ ni òfin ṣẹ̀ríà wa. Ṣùgbọ́n tá a bá wá wò ó, àwọn òfin kan wà sọ pé a máa mú nínú torílẹ̀-èdè, ó sì máa tẹ̀ bá ṣẹ̀ríà náà lọ, látàrí pé tá a bá tẹ̀lé bó ṣe yẹ ká tẹ̀lé. Ṣùgbọ́n torí òfin ṣẹ̀ríà kò sí pé ẹ mọ̀ mú nǹkan báyìí wà lọ́mọ. Wọ́n ní Kò sówó kóbẹ́.
Kò sówó kóbẹ́ lórí ọ̀rọ̀.
Wọ́n á gbé òfin ṣẹ̀ríà, wọn á wò pé kí ni ṣẹ̀ríà sọ lórí pé bẹ́ẹ̀ ni báyìí
Ẹni tó bá jalè, ṣé ká gé lọ́wọ́ kan
ẹni tó jalè ní ìsìn báyìí.
Ṣé irú ti corruption, irú ti Abba Kyari yìí o àti Hushpuppi, ọ̀daràn àtọ̀daràn, agbófinró tó yẹ kó gbé òfin dúró, táwa di agbódegbà láàárín ọ̀daràn ọ̀daràn méjì.
Tó wá ń rú òfin. Ẹ wá ń rú òfin.
Òfin ṣẹ̀ríà ó sọ pé àwọn yìí ò tó yẹ pé wọ́n ka mọ́ wọn lọ́wọ́, tó ń sì ní pé lóòótọ́ náà ṣe é, torí àwọn náà ṣe tọpinpin wọn pé náà ìbáwí tó ṣẹlẹ̀ ni pé tẹ́lẹ̀ wọ́n á wò pé nǹkan tó wọ́n á ní kán gé ẹnìyẹn náà lápá, kán gé lápá kan.
Ṣé wọ́n jalè ní?
Wọ́n jalè ní
Ní òkè tó rán lọ́yàn lọ́wọ́ gba olè náà jà.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́ olè ló wà. Ah, pẹ̀lú 1.1 million kí ẹ lọ́ra wọ́n ní ké.
Bọ̀ Ẹ wá rí ẹni tó yẹ pé torí ṣẹ̀ríà ni pé ẹni tó yẹ pé ẹ̀rí nísìnyí, ó jí, ó ń lọ lọ́nà, bóyá Bóyá ẹja.
Ó ti lọ́ra wọ́n ní ké. Ó jí oúnjẹ. Ebi ló ń pa.
Ó mọ ẹja ó jẹ. Ṣẹ̀ríà ni pé ẹ kọ́kọ́ wo ẹnìyẹn, wo ṣe rí, kí ni tó fún un débẹ̀, ẹni yìí òṣì gan bá jà.
Àmọ́
Wọ́n á ní ẹfun ní tó fún ní ẹ tó fún lówó.
Ẹ tó fún sí, bẹ́ẹ̀ ni.
Ẹ tó fún ní owó ló fi jẹ.
Yàtọ̀ sí sàríà, àwọn èèyàn gan tá a ṣe sàríà, èmi gan lè ṣerú ẹ̀ fún
Ẹ wọ́n á ní tó bá pẹ́ ní náà, ó tún dìgbà mi wọ́n tó bá nídìí ẹ̀, wọ́n ní wọ́n á ṣe wá ṣe ìdájọ́ lé lórí láti ṣe ìpínlẹ̀ kan.
Nígbà tá a fún lówó ṣáà tọ́ sọ́nà pé ó yẹ lọ máa pa ẹja o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni wọ́n á sọ fún wọ́n mọ̀ pé kò ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀.
Àwa fún níṣẹ́.
Wọ́n á mọ̀ pé iṣẹ́ eléyìí wọ́n á pèsè nǹkan pé yóò máa mú wá fún
Bẹ́ẹ̀ ni.
Tí òfin nílè lọ jí oúnjẹ mọ́.
Ṣùgbọ́n àwọn eléyìí ọlọ́pàá oníṣẹ́ lọ́wọ́.
Eléyìí
Wọ́n ń gbowó oṣù.
Ó ń gbowó oṣù.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fún wọn ràn lọ fún ìdánilẹ́kọ̀ọ́, owó taxpayer náà fi ń ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Àwọn mẹ̀yà tí àlá ní ẹlẹ́yàmẹ̀yà báyìí kí àmọ́ bóyá.
Ẹ wo orílẹ̀-èdè China, tí lórílẹ̀-èdè China, ẹni ṣé mínísítà àbí àwọn kan tó yẹ pé wọ́n ní pé ó jí owó, kí ló ní kàn ṣe? Wọ́n ní kàn lọ pa ni. Kò sí pé bóyá ó jí owó.
Ṣé lọ́rọ̀ kan sì, ṣé ẹ̀yin faramọ́ pé nǹkan tí bàbá wa Jamiu Ọláyẹmí sọ yìí, wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n ronú lórí ẹ̀, káwọn lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin, aṣojúṣòfin ti ìpínlẹ̀ ni o, ti Bóyá ti ìbílẹ̀ ti ẹ̀wà.
Ti ìbílẹ̀.
Ṣé wàá rí àwọn lórí ti
Tapapọ̀.
Ṣé kó wá gbé òfin yẹn wọnú ètò ìwé òfin wa Nàìjíríà ni?
ètò orílẹ̀-èdè
Torí tá a bá ní ká tún gbé àwọn Kìrìsìtẹ́nì náà tún dìde pé ẹ̀ tún gbé nǹkan báyìí, kí lọ́nà à ń sọ nípa ọ̀rọ̀ ààbò, corruption òun ló dá wàhálà ààbò lẹ̀.
Bó ṣe rí nìyẹn. Nǹkan tó tún ń ṣàkóbá fún ètò ọrọ̀ ààbò, ètò ẹlẹ́sìn náà wà.
Corruption náà
Tá bá ti lè mú ẹlẹ́sìn tó bá ti lè pé mùsùlùmí àti tribe tó bá ti lè wà lójú kò kan náà pé nǹkan bẹ́ẹ̀ àwọn
tribe
Tó fẹnu kò síbì kan.
bẹ́ẹ̀ tó fẹnu kò sójú kan pé nǹkan ọ̀rọ̀ ètò ààbò, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ dojú kọ, ká jọ wá ọ̀nà láti jẹ́ pé á dẹ́kun ìwà àbàjẹ́. Tó bá tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò sí torí tí mùsùlùmí wá ní pé ẹ jẹ́ ká ṣe báyìí, tí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì bá láwọn ò gbà.
Àwọn wọ́n fẹ́ sọ Nàìjíríà di Muslim country ni.
Wọ́n fẹ́ sọ Tí Kìrìsìtẹ́nì náà bá ní pé àwọn fẹ́ ìgbésẹ̀ báyìí,
Àwọn Muslim náà ní rárá, kò rí bẹ́ẹ̀, fẹ́ sọ di Christian country ni.
Ara Christian kan náà tó yóò bá jẹ́ pé gbogbo wọn jọ wà lójú kan náà, jọ kò sójú Òun ló lè ṣẹ́gun ìwà ètò ààbò.
Ká fẹnu síbì kan, bẹ́ẹ̀ ni. Ẹ wo irú ti Abba Kyari.
Tí bẹ́ẹ̀ bá ti dúró tí ọ̀nà méjì yẹn bá ti dúró dáadáa, torí gbogbo àwọn tó wà tó jó lórí lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́tọ̀, gbogbo wọn ló wà ní tán lọ sílé ìjọsìn.
Wọ́n lọ sílé ìjọsìn.
Lọ́ ń sọ pé nǹkan báyìí.
Bàbá tó sọ̀rọ̀ yìí gan, ó dá mi lójú, bí ò bá tiẹ̀ ní gọ́fúnà ní abẹ́.
Wọ́n lè tó jẹ́ head of parastatal.
Ṣé Jùmọ̀tà
Head of parastatal, ẹni tó jẹ́ head of parastatal tó yá ń ṣiṣẹ́ ní sender tó wà secretariat tó wà ní yóò wà ń bẹ̀.
Ó máa wà lára àwọn Ó ṣeéṣe kó wà ń bẹ̀. Báyìí tó ṣe na ọ̀rọ̀ tí bàbá sọ sórí afẹ́fẹ́, bàbá ìgbọ́n lè má rò pa lè lo ọ̀rọ̀ yìí, torí nǹkan tá à ń gbé yẹ̀wò lónìí ni pé ọ̀rọ̀ ètò ààbò wa lóde Nàìjíríà wà lójúkò. Nígbà tí ọ̀rọ̀ tí Abba Kyari jáde, wọ́n pé àwọn lọ́ọ̀yà wọ́n tún wá sọ pé tí wọn ò bá tú okùn lọ́rùn ẹ̀, Ọ̀pọ̀ á tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, nítorí túmọ̀ sí pé bàbá wa yìí ó lẹ́bọ̀ lẹ́rù tòótọ́.
àwọn á tú pẹ́rẹ́pẹ̀rẹ́.
Ẹ ti pọ́pì nìkan ló jáde, Àti ìmọ̀ táwọn yòókù.
Dúkìá táwọn ní ìlú ẹ̀ níbọ̀ nǹkan táwọn kan tó ń sọ ní ìsìnkú, tẹ bá rí ilé tó kọ́, tẹ bá rí iye nǹkan báyìí.
Ìyẹn Abba Kyari, bẹ́ẹ̀ ni.
Ṣé pé ara àwádìí náà ni pé táwọn ṣe pé Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá sọ pé nǹkan báyìí láwọn rí nípa ẹ̀ tó ní tó pé ṣé ẹni tó ń ṣiṣẹ́ báyìí tó lè ti jẹ́ kó ní dúkìá báyìí?
Ṣó ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀ ni?
Ṣe rí ní orí question tẹ́ béèrè pé ṣó ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, àwọn ẹlòmíì lè ti máa wò ó tẹ́lẹ̀ pé, "Ah, ẹni yìí kọ́ irú ilé báyìí, báwo ló ṣe rò?" Kọ́ máa rò nínú wọn. Ṣùgbọ́n gbà tán wá rí i pé Puppy bí ẹ ṣe ń pè é, Hushpuppi wá sọ pé òun fún níye báwa ni àbájọ lọ̀rọ̀ yẹn bá kúkú pé àwa náà rí ilé tó kọ́ àti ń wò pé báwo ló ṣe rí owó tó fi kọ́ irú ilé yìí, ṣùgbọ́n ó ṣẹ̀ wá rí òkodoro ibi tí ọ̀nà owó yẹn gbà jáde.
Àbájọ. Abálájọ. Ó dà bẹ́ẹ̀. Ẹ̀yin ará lé, èmi rò pé ó yẹ kí ọ̀rọ̀ tó di pé ariwo ariwo ó tàn lórí ọ̀rọ̀ pé alágbájá ẹ̀, òun náà wà corrupt, ó níwà àjẹbánu lọ́wọ́, òṣìṣẹ́ ìjọba ni. Ẹ wo iye owó tó ń gbà, irú ilé tó ń gbé, irú mọ́tò tó ń lò. Ǹjẹ́ ó yẹ kí a rí ẹni tó jẹ́ pé bóyá tó bá iṣẹ́ after 35 years tó ti wà lẹ́nu iṣẹ́ ìjọba, tó bá retire, bóyá 40 years dẹ̀ ló fi iṣẹ́ ìjọba tó retire, ṣé nǹkan tí ó ní nígbà tó retire, tá a bá ṣírò owó tí ó ń gbà fún gbogbo ìgbà tó wà ńbẹ̀, àti ẹ̀wọ̀n ká ní pé kò tọ́mọ léèwé, ṣé nǹkan tó ní tẹ̀ ń wò báyìí ó jẹ́ nǹkan tí ó wà ní ọ̀nà òtítọ́ tó fi rí kó jọ? Mo dá lóyún pé Abba Kyari, nígbà tí kó tó di pé ọ̀rọ̀ yìí jáde, ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ láàrin àwọn oníròyìn tí máa ń sọ, wọ́n ní media police officer ni, media person náà pè é, kó ṣáà rí nǹkan òun ṣe báyìí ni, kó rí pé òun ṣe báyìí ni, nítorí túmọ̀ sí pé òun gan fúnra rẹ̀ kò ó nífẹ̀ẹ́ sí káwọn èèyàn máa sọ bàbá kẹpẹ́ sàdánkátà fún yín. Nígbà tí ọ̀rọ̀ EndSARS tó ṣẹlẹ̀ náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, á ń dárúkọ àwọn ọ̀gá police officer kan gbà náà tán ní pé wọ́n kàn máa ń dọ́wọ́ wú, ẹni tó bá ti lówó ni ló máa jàre lọ́dọ̀ wọn. Wọn náà àwọn ọlọ́pàá SARS gbà yẹn, wọ́n máa sọ pé máa pa ẹ́ tí o sì nǹkan tó máa ṣe, I will just waste you and nothing will happen, a máa pa ẹ́ dànù. Nígbà tí èèyàn bá ń sọ pé ó máa pa èèyàn, ẹ̀mí ò dẹ̀ ṣe é pààrọ̀. Tá a bá tanná wo bàbá ìgan dáadáa, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kúrò, ká mú ọ̀rọ̀ ẹlẹ́sìn kúrò. Ẹ̀mí rẹ̀ òkè ọya ló ti wá náà ṣe ń gbógun tì. Ṣé ẹ̀yẹ ni tí ọ̀rọ̀ epo tòun àti Ọ̀tẹ́dọ́lá, kí lorúkọ nábà àbí kí lorúkọ Farouk Lawan tó ṣẹlẹ̀ nígbà tó ṣẹlẹ̀, ṣé nǹkan tí wọ́n sọ, ṣé kò ṣe tòótọ́ ni?
Farouk Lawan.
Torí nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí sọ, ṣe bẹ̀rẹ̀ sí yànnàná pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Buratai náà ẹ tún fi ṣàpèjúwe. Ìgbà wo la fẹ́ kúrò lórí ọ̀rọ̀ pé ọmọ ìlú mi ni, ohunkóhun tó bá wù kó ṣe, àṣegbé ló yẹ kó jẹ́, ọmọ ẹ̀sẹ̀ lẹ́sìn mi ni, ohunkóhun tó bá wù kó ṣe, àṣegbé ló yẹ kó jẹ́? Ìjọ́ wo la fẹ́ kúrò nídìí ọ̀tẹ̀? Ọ̀tẹ̀ ni ò ní jẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò wa kó lójútùú. Ẹ lọ dì í mú lọ́jọ́ tòní. Ẹni tẹ́ bá rò pé bóyá tá à ń sọ kò sóòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀, ẹ̀yin náà lọ ronú kẹ́ wò wò pé látìgbà tí ọ̀rọ̀ ètò ààbò ti ṣẹlẹ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ olóṣèlú, látìgbà tá a ti gba òmìnira, báwo la ṣe bẹ̀rẹ̀, báwo la ṣe bá ibo la bá dé? Òmìnira tá a wà ń bẹ̀ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ tí ń kábàámọ̀ pé àbámọ̀ ká má ti gbòmìnira. Ṣùgbọ́n tá a bá ti gbòmìnira òun náà, ṣé kò ní di ọ̀rọ̀ pé a ti sùn àti falala nígbà tá a ní ká máa jọba lórí ara wa, tá a tún wà ní ara wa lára? Òmìnira ti di òmìnira báyìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ọba arínúlóde, arínúrí òde, olùmọ̀ràn ọkàn, ó máa kó gbogbo wa yọ. Gbogbo àwọn ọlọ́pàá náà tó yẹ kó máa ṣe investigation, tó yẹ pé ẹni tó yẹ pé ló bá ṣiṣẹ́ fọ́dún 10 bí tù kò tí ì lè kórówó ẹ̀ kó jọ, tó bá gba lóònù ẹ̀, a máa san díẹ̀díẹ̀ ni. Ó ti kọ́lé aláruru láàrin ọdún 5 tó gba iṣẹ́ ọlọ́pàá. Ó ti kọ́lé aláruru, ilé tó jẹ́ pé àwòdà bọ́ngálò ni o, ṣùgbọ́n àwòdànù dámì ètè onílé náà tó kọ́. Ilé tó ẹni tó ṣe gbé ọlọ́pàá tó ti ju ọdún 5 lọ, tó ti kọ́lé bíi tó ti worth ₦1 billion àbí 500 million, ibo lowó ètí jáde? Oníkálukú kan ń sáré. Wọn tó wá dùn mọ́ mi nínú ẹ̀ ni pé tá a bá kú, ẹsẹ̀ mẹ́fà ni. Ẹ̀kọ́ tí mo wá fẹ́ràn jù ní ẹ̀kọ́ ọ̀nà tí àwọn mùsùlùmí ń sin àwọn èèyàn tó bá kú. Ọlọ́run bá ń gbọ́ wọn náírà kó sí.
Àbí?
Wọ́n máa dì í báyìí ni, bí àwọn Israẹli ṣe ń di òkú nìyẹn. Wọ́n máa dì í ni, wọ́n á dì í tó máa ó àgbẹ̀ tó ìfá, ó máa dàbí ìgbà tó bá di igi ni. Wọ́n wá gbé sínú, wọ́n ti wọ́n ń ṣẹ̀yọ wọn díẹ̀.
Wọ́n ní nígbà tí wọ́n tún wá wá délẹ̀ délẹ̀, wọ́n náà fi pákó sísàlẹ̀ ibi tán gbé sí o.
Bẹ́ẹ̀ ni wọ́n fi sí.
Wọ́n ní ẹ̀gbẹ́ nìkan náà fi pákó sí. Nígbà tí mo tún ṣèwádìí, Ẹ̀gbẹ́ àtorí nìkan náà fi pákó, tó wá kéwé sí i.
Ẹ̀gbẹ́ àtorí.
Ọlọ́run bá láwùrà àbí tó tó ẹ Ọlọ́run, ẹ jẹ́ ká ronú ara wa wò ọ̀rọ̀ tá a gbéyàwó lónìí, torí pé oṣù kẹjọ, oṣù àpọ́nlé ni, oṣù ọ̀tun, new dawn la pè é. Ohun tuntun ó máa ṣẹlẹ̀ nínú ayé gbogbo wa. Ẹ jẹ́ gbogbo wa ronú ká tuntun nu ara wa wò, káyé máa gbèsè yín kà bàbá lágbájá ṣe tí ò dáa. Ẹ jẹ́ ká panu pọ̀ ká bá olè wí. Ẹ má jà pòwe àwọn aráàlú wa kan tán níbi tó gbé sí ni ò dáa. A nílùú jù bẹ́ẹ̀ lórí ètò Ká Sálàyé. Ẹ sọ lókè pàwọ́ ẹ pàṣẹ nìkan gbọ́.
Wọ́n ní ọmọ ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì.
Ah, nígbà míì.
Tọmọ bá ṣe tó tọ́.
Tó bá ṣe tó tọ́ ni. Bẹ́ẹ̀ ni. A nílùú jù bẹ́ẹ̀ lọ lórí ètò Ká Sálàyé tí ọjọ́ ajé Monday, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2021, títí ọgbà mìíràn, ọjọ́ Wednesday, ọjọ́ òrùn tá a máa tún fi ra tayọ̀ pàdé. Àánú Olúwa kò ní fi ẹnì kankan wá sílẹ̀ láṣẹ Elédùmarè. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.